Mi. Mo ṣe kí ni o, mo dúró. Ẹ má bá mi sí à program torí tọ́lọ́hún. Ẹ bá mi sí àrẹ lógúnlógún, ẹ sí àrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ kó dí ọ̀dọ̀ àwọn aṣáájú ẹ̀sìn tí wọ́n jẹ́ ìkà, tí wọ́n tẹ̀lé, tí wọ́n kẹ́, tí wọ́n lò, tí wọ́n mọ̀. Mo gba àwọn kọ̀ọ̀kan, ẹlòmíì tí ẹ̀ kọ̀ọ̀kan fẹ́ máa múra ṣeré láìsẹ̀ mi. Nígbà tẹ́lòmíì pè mí, ẹ̀ló bàbá, wọn fẹ́ mọ̀ yìí pé gúdúgúdú ni mímí ìfìgbà kẹtúrà lẹ̀. Mo insist sórí ẹsẹ̀. Ẹjọ́ ìbéèrè ni o. Gbogbo ẹ̀yin ọ̀gá wa, ẹ̀yin àfa wa tá à ń pariwo sẹ̀ríà court, ẹjọ́ mo fẹ́ ká fún mi ní èèyàn 10 inú àwọn tí ń jẹ́ leader Islam ọ̀kí pé nínú èyí tá à ń pariwo sẹ̀ríà court, ẹ bá ń dáko èèyàn 10 nínú yín gan tó fẹ́ lead tíìmù, ẹ tó fẹ́ jẹ́ kọ́ọ́dí tí ọjà dájọ́. Wàkọ́lá Rasulullah sallallahu alayhi wa sallam, ànábì tí kí àtọ̀là bẹ́ẹ̀ fún sọ pé abibuli àyíká máa tún ibùlì nafsi. Ẹ̀yin àfọ àwọn ìṣe ẹ̀ lò ó ṣe é tẹ̀lé. Àdìsí yóò júwe pé bóyá yẹn jẹ́ mùsùlùmí àbí yẹn jẹ́ Kìrìsìtẹ́nì àbí yẹn jẹ́ oníṣẹ̀ṣe. Sallallahu alayhi wa sallam, ànábì ní abibuli àyíká máa tún ibùlì nafsi. Rasulul Karim ní tó o bá fẹ́ fúnra rẹ ní kò fẹ́ fún ọmọlàkejì rẹ. Gbogbo ẹ̀yin tá ìpariwo sẹ̀rí akọ̀tù yìí, ṣé ń tẹ́ ẹ fẹ́ fúnra yín, ṣé ń lẹ fẹ́ fún ọmọlàkejì yín? Wa alaikum salam ọlọ́run Abdulgani, ṣé ń tẹ́ ẹ fẹ́ fún ara yín lẹ fẹ́ fún ọmọlàkejì? Wèrè kánú àwọn àfáyọ̀ fẹ́ wá dìsọ́lá ní abibuli ayé ka Muslim máa tún ibùdó nafsi. Àdìsí yẹn, ibo ní ẹtù ti kọ Muslim sí? Àbòsí ni. Ẹ̀yin ẹlẹ́mọ̀ sọ̀rọ̀ sẹ̀rí akọ̀d, ẹ forí gbálẹ̀ léwẹ̀ ni. Ṣé ẹ forí gbálẹ̀ léwẹ̀ ni? Ànábì ní abibuli àyíká sallallahu alaihi wasallam, ó ní tó bá fẹ́ fúnra rẹ, ẹni kó fẹ́ fún ọmọlàkejì rẹ. Gbogbo ẹ̀yin àfa yìí, mélòó ní yín lọ tẹ̀lé? Tẹ́ ẹ bá tẹ̀lé ni, ẹ ní máa criticize. Ẹ ní máa criticize. Nígbà tí Al-Qur'ani fásí àlì àlà síkìrè in kuntum la ta'lamun, láàyè kan ló ti wí, ó tún ní fasakiri iná fàátì síkìrè. Ṣebí Kùránì jẹ́ kó yé wa pé àwọn kan wà lórí ilẹ̀ tí wọ́n ní jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ ní ìdí rap kẹ́ ẹ jọ ṣàṣepọ̀, kẹ́ ẹ fi jọ júwe Ọlọ́run fúnra yín. Sọ́ni amúwọn lọ́ta ni. Ẹ̀yin wọlé ẹ̀sìn sẹ̀ríà, ẹ̀yin asìtò, ẹ̀yin àáfà tí ń pẹ̀gẹ́ àfẹ́ ẹgbẹ́ rẹ̀ tó lòun fẹ́ dá sẹ̀ríà lẹ̀, àáfà tí ń sàbòsí àfẹ́ ẹgbẹ́ rẹ̀ tó lòun fẹ́ dá court of sẹ̀ríà lẹ̀, àáfà tí ń sẹ̀mọ̀nàfìkì àfẹ́ ẹgbẹ́ rẹ̀ tẹ́lẹ̀ fẹ́ dá sẹ̀ríà kóòtù sílẹ̀, ẹ̀yin ò ń dà. Mo sọ fún yín láàárọ̀, mo ní ẹ lọ wo fáìlì ẹjẹ Brahman Oríyọmí Hamzat. Ọ̀nà mo bàtọ̀ Oríyọmí jẹ́ lálẹ́, mẹ́jọ ṣubú, mẹ́jọ orí nira. Kì í ṣe pé kò so kọ Kìrìsìtẹ́nì náà bẹ́ẹ̀, kì í ṣe pé kò so ń sàṣẹ bẹ́ẹ̀, àmọ́ ṣé mùsùlùmí ọ̀pọ̀ ju Kìrìsìtẹ́nì lọ sẹ́yìn lẹ́ sẹ̀ríà kóòtù? Gbogbo yín pátá lẹ́fẹ̀ẹ́ rẹ̀ wọ̀n tán lẹ́yìn irú wa ẹnìkan là ní báyìí lọ. Àti pé ẹ̀yin tẹ́ lẹ́ fún àǹfààní lọ́dọ̀ ìjọba. Wọ́n àti fún ẹ ti ń fẹnu pin ogun. Wọ́n àti fún ẹ ti pẹ́ dà wàhálà lẹ̀. Wọ́n àti fún ẹ ti ń sọ̀rọ̀ ayé di gbákejì Ọlọ́run. Ṣebí wọ́n ní wàlẹ́yù tífúlì máa rọ̀ sẹ́kàwù wọ́n gbà kàrà wọ́n gbà dùndú lọ́mọdé fi mojú ẹni. Ẹ fẹ́ gan kú gan, ẹ ti ń jẹ́ káráyé gan mọ̀ pé wàhálà lẹ fẹ́ fi dálẹ̀, tẹ́rọ́rìsì lẹ fẹ́ dálẹ̀. Fine, ìkẹ́ ló tún ṣẹlẹ̀ nísìnyí. Àbá kẹtẹ́ ní ó tún písìsì máfẹ́ díẹ̀ nílùú wa nílọrin yẹn ní gbé kiri báyìí. Sọ́sẹ̀ gbọ́ létí ẹjọ́ sí ọmọ àrùn sí òrùn tí ìbá ṣe pé ayé àfa bàjẹ́, kí lórí wá lọ́wọ́ àfa? Kí lórí èyẹ wá lọ́wọ́ àfa? Kí ló fẹ́ ṣe? Ṣé bẹ̀rù Ọlọ́run dẹni yẹn? Ẹni tí ò tí ì dẹ̀wò gan, àwọn olórí burúkú kan nú ara ayé wọ́n ṣe tá àti bà ló kọjá, kọ́lọ̀ mọ́ bà wọ́n ló kọjá. Àwọn bí ọgbà yìí pé Ọlọ́wà máa ti kárẹ̀ ṣàánú èèyàn. Inú gbogbo ìjọ pátáláyé, inú gbogbo ẹlẹ́sìn pátáláyé, wàláhì tàlẹ́ Ìsìlámù ló bà mí lẹ́rù jù. Àárín ayé mo ti gbogbo ayé nígbà mi, Ìsìlámù àwa tá a wà ní Ìsìlámù lẹ́rù yìí bà mí jù. Ọ̀dájú mọ̀ pọ̀jù láàrin wa, àwọn ìka ẹ̀yẹ mọ̀ pọ̀jù láàrin wa, abanilókọjẹ́ mọ̀ pọ̀jù láàrin wa, abaniláyéjẹ́ mọ̀ pọ̀jù, kọ́nà wọn mọ̀ ṣàtúnṣe wa mọ̀ ní. Ẹ̀rù yìí bà mí jù. Ẹ kọ́kọ́ pariwo ọ̀fẹ́, ẹ pariwo sẹ̀rí àkọ́tù wèrè, ẹ pariwo ṣọ̀kan, ẹ pariwo sẹ̀rí àkọ́tù wèrè. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ṣé mo ti polo Islam lẹ́yìn polo rẹ̀ yẹn? Aliwada níyà ìjẹ́ ẹyọkẹ́ lá. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ní sílù àríyàmọ̀kùn. Ànábì ní ẹbí yín ẹrù pọ̀. Ìbá jẹ́ mùsùlùmí, ìbá jẹ́ Kìrìsìtẹ́nì, ìbá jóníṣẹ̀ṣe, ẹnikẹ́ni tí okùn ẹbí bá jámọ́ lọ, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń sọ. Wọ́n ní ọ̀rọ̀ ẹbí ẹ̀ pọ̀, ó nítorí pé jẹ́ Kìrìsìtẹ́nì ní òjì ọba ṣe, wọ́n jẹ́ ìyálà yàyà wájú Ọlọ́run. Wọ́n ní ọ̀rọ̀ ẹbí ẹ̀ pọ̀, ó nítorí pé jẹ́ babaláwo ní òjì ọba ṣe, ó rọjò wájú Ọlọ́run. Ẹ jẹ́ akọ́yẹjú yẹn ní ká gbọ́ra wáyé. Ẹ pariwo sẹ̀ríà court, court of sẹ̀ríà. Yóò tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n tún pariwo rẹ̀, àwọn tí wọ́n tún ló kọ gidi ni. Àwọn tó jẹ́ pé gbogbo ayé àgbọ́rọ̀ tó túlù ṣe lẹ́nu wọn rí. Àfọ̀rọ̀ wàhálà jojúmọ́, ọ̀rọ̀ ogun jojúmọ́. Bí ìgbà pàwọn lẹ́mìí méjì. Olùwàgédé sọnù Al-Qur'ani fún sẹ́lá Muhammad pé al-yawm akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum islamu din. Olùwàgédé sọ fún Rasul kan kò sógun mọ́. Ibo lẹ́yìn tí ká yọ ogun. Táìfẹ́ inú pe ogun, ogun wa jẹ́ yẹn ni àbọ̀jọ́ ká àbọ̀jámọ́là. Sógun jẹ́ iye àbọ̀jọ́ ká àbọ̀jámọ́là. Sẹ̀ríà court, sẹ̀ríà court, sẹ́yìn láàbù wọ́ọ̀lù fúnra yín ni, sẹ́yìn ìjọba ni. Wọn àti ìfún yín ní tẹ́ ń béèrè, ẹ ti ń dẹ́rù bara yín, kí mẹ́pẹ́ ń dẹ́rù bara yín. Kí ni sọ̀rọ̀ yín náà? Kí ni pírọ́blẹ́mù ta nínú Ìsìlámù gẹ́gẹ́? Táwọn ò ní gbìyànjú pé kí ni tí ó mú ìbàlẹ̀ ọkàn wá? Kí ni tí ó mú ìrẹ́pọ̀ wá? Kí ni tí ó mú ìṣọ̀kan wá?
Kí ni tí ó change ìṣòro tá a wà Nàìjíríà? Àfi ẹ máa fẹnu pokú, ká máa fẹnu pé wàhálà. Ogun àgbáyé mi ní wẹ́ẹ̀ ti jàre. Ẹ bá bá mi sí àpúrógámù yìí kọ́dọ́dọ̀ àwọn aláìmẹ̀tọ́ kan tí fanálẹ̀ kókó tí ẹ pariwo sẹ̀ríà court. Èèyàn mélòó lẹ́rìn lọ́wọ́? Èèyàn mélòó lẹ sẹ́kù rẹ̀ dẹ̀rin? Èèyàn mélòó lórí ìtúsílẹ̀ lọ́dọ̀ yín? Èèyàn mélòó ló kó ìṣòro rẹ̀ di pẹ̀tẹ́lẹ̀ lọ́dọ̀ yín? Àgbà Suleiman Gbọ́lá Agboola láti Canada, àbúrò mi sẹ́yìn. Àwọn bò ní ìṣọ̀kan, kò sí ṣọ̀kan gẹ́gẹ́ ní Islam, ìfẹ́ ti sọnù. Ẹ ń pariwo sẹ̀rí àkọ́tù wèrè. Lọ dálẹ̀ sínú yàrá rẹ̀, ẹ̀kẹ́ dálẹ̀ sẹ́kù lẹ́yìn. Ẹ̀yin mú sínú ní àlá. Tí ẹ bá wá kó terrorist 10 kalẹ̀, ààyè tí ń jẹ́ ọkọ̀ mùsùlùmí 8 out of 10, ìyẹn ò tó kú kálukú ronú ká lọ ṣàtúnṣe. Ká lọ sí àtúnṣe. Ìta nídìí ní Islam pọ̀, àtúnṣe tá a nídìí ní Islam pọ̀. Ẹ pèpè fẹ́, ẹ pèpè ṣọ̀kan, ẹ pèpè bẹ̀rù Ọlọ́run. Ẹ pariwo sẹ̀ríà court. Kí ni sẹ̀ríà court fẹ́ ṣe fún Islam? Kò sí bẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run wọn lọ́dọ̀ ọmọ akéwù. Ìbẹ̀rù Ọlọ́run wọn lọ́dọ̀ àfà, ìmáàmù ọ̀bẹ̀rù Ọlọ́run, làdáni ọ̀bẹ̀rù Ọlọ́run, ìyá lẹ́sẹ̀lájú ọ̀bẹ̀rù Ọlọ́run, ìyàsúná ọ̀bẹ̀rù Ọlọ́run. Ẹ pariwo yìí ná. Èyí dárú wọn náà mọ̀ọ́mọ̀ Míkáílù, ẹ̀wọ̀n náà wò sókọ gidi lọ ń jẹ́. Wọ́n ní kódà kéèyàn máa jẹ́ Ìsìráfílù Múkáílà, ọ̀sẹ̀ yóò gbọ́n sọ lásàrẹ̀ ìlú. Muhammadu Mukail, ṣé Muhammad wà nù Mukailu? Ṣé Muhammad wà nù ọkọ Mukaila? Òpònú ni orí ẹ ti dàrú. Ṣé Muhammad sọ́kọ ànábìwá Muhammad sallallahu alaihi wasallam ó ń jẹ́ Mukaila tó fi Muhammadu Mukaila sínú oko ẹ? Ẹ̀yin wèrè yìí. Àwọn tá a nídìí nínú Islam, ìfẹ́ ti sọnù. Irú ẹ̀ lè rí òpònú tí òfin mi díwọ̀n bàbá ẹ̀. Tẹ́lómi bá ti ra káàdì tí ẹ jẹ̀jà fún ní dátà lórí káàdì tọ́ra, ẹgbẹ́ bàbá rẹ̀ ni wọ́n máa ta sírọ̀pù. Èyí dèdèrè mú káyọ̀ ó bẹ̀ lẹ́nu yìí. Ìfẹ́ sọnù. Tí ìjọ tí bá dá ìjọ kan lẹ́nu Islam lónìí báyìí, tábà ẹ̀rọ̀dún kan, ọ̀tẹ̀ ti bẹ̀rẹ̀, kéèta ti bẹ̀rẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kú ti bẹ̀rẹ̀. Ìsìn ló di fáṣọ ó di méjì mẹ́ta ni. Wọ́n sọ̀rọ̀ sẹ̀ríà court, sẹ̀ríà court kọ́ jìnnẹ́dù court ni. Ọ̀tọ̀ ni tí ẹni kòkò bọ̀ wọ́n bọ̀, ọ̀tọ̀ ni tí ń bọ̀. Ìrìn àjò Mẹ́kà ó lọ 10 million. Àwọn àgbẹ̀ ẹ̀sìn wọn rí àtúnṣe kankan tí wọ́n ṣe sí. Àwọn àfáàgbà wọn sọ̀rọ̀ lé lórí ká bá wọn Saudi ṣe mítìn, ká bá ìjọba Nàìjíríà ṣe mítìn. Ń bọ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yìí lè ń jẹjẹkú jẹ́ ń bẹ̀.
Meeting àwọn àgbà àfà, àwọn leader of Islam, kébà ìjọba Saudi ṣe meeting, kébà ìjọba Nàìjíríà ṣe meeting, owó Mẹ́kà yìí ti wọ́n ju ẹnu pa fẹ́ lọ sí lọ́hùn láàrin 30 days, 40 days, 8 million, 10 million. Wọ́n ará tó ṣe yẹn ṣe àwọn òpònú, àwọn àgbàyà, wọ́n pariwo sẹ̀ríà court kẹ́ ẹ parẹ́. Abẹ́ lọ ṣe ìjọsìn, abẹ́ lọ ṣe ìbádà, 10 million. Wọ́n ra tíkẹ́ẹ̀tì, wọ́n ra físà, wọ́n gbé mílíọ̀nù 10 million. Ṣé 10 million wájú ọmọ ẹ̀kẹ́ owó? Kò sí kankan ní àwọn àgbà àfọ̀àyà, àwọn àgbà àyà yẹn. Káwá ní wọn kí wọ́n bọ́ sí online, ká máa pariwo pé ìjọba Saudi, ká ní wọn páwọn kan lọ Saudi kí wọ́n lọ sọ̀rọ̀ nípa ẹ̀, ká bá ìjọba Nàìjíríà náà ṣe mítìn pé owó yìí ti wọ́n ju 8 million bọ́ a máa ṣe pé yẹn lọ rówó ẹ̀ Saudi ni. Ṣé gbogbo ẹ̀ tó lọ Mẹ́kà ló dé tó padà dáa fún ni? Àìmọye tó lọ Mẹ́kà tó dé tó dolòsì. Ẹ fẹ́ máa tẹ́ra yín. Ọlọ́mọ ni ọyẹ wọn mọ̀ ni, ọlọ́mọ ni ọyẹ èmi ni. Àìmọye tó lọ Mẹ́kà tó dé tó lọ́kadà. Ìbádà tún fakọt, wọ́n ní ká lọ jọ́sìn bẹ́ẹ̀ ni. Ẹ̀sẹ̀ mítì lérí yẹn, ká máa gbúrò pé àwọn leader Islam wọ́n ti tẹ ọkọ̀ létí, ẹ̀ ti lọ Saudi o, wọ́n ti lọ bá ìjọba Saudi ṣe mítìn wípé owó yìí ti wọ́n jù. Ká tó gbọ́ pé tó ti bá ìjọba Nàìjíríà ṣe mítìn owó Mẹ́kà ti wọ́n jù. 2013/14 tí mo rí ìyá tó bí mi lọ Mẹ́kà, èlò lánàá? 750,000, 750,000 ní 2013/14 tí ìyá mi lọ Mẹ́kà, 750 lánàá, 750 ìlànà. Ẹ pariwo yẹn, ẹ ṣe mítì lérí yẹn. Ẹ ṣe yẹn, ẹ pariwo sẹ̀ríà, sẹ̀ríà, sẹ̀ríà. Ọ̀ràn sẹ̀ríà tẹ́nì kọ̀ọ̀kan yìí gẹ́ dá nínú ìjọ rẹ̀ sẹ́ni tẹ́tẹ́. Ọ̀ràn sẹ̀ríà tẹ́nì kọ̀ọ̀kan dá inú fámìlì ẹ̀ sẹ́ni tẹ́tẹ́. Ọ̀ràn sẹ̀ríà tẹ́nì kọ̀ọ̀kan dá lọ́dọ̀ ìyàwó ẹ̀ sẹ́ni tẹ́tẹ́. Ọ̀ràn sẹ̀ríà tẹ́nì kọ̀ọ̀kan dá lọ́dọ̀ ọmọ rẹ̀ sẹ́ni tẹ́tẹ́. Ọ̀ràn sẹ̀ríà tẹ́nì kọ̀ọ̀kan yín dánú lú ẹ̀ sẹ́ni yẹjú ẹ̀ tán. Ẹ lọ yẹjú yẹn náà káwárí ọrùn yín mọ́. Ẹ lọ yẹjú yẹn. A lọ ṣe ìbádà ní Saudi. Wa hajju baytillahi liman istata'a. 10 million now is 8.5 táwọn yóò tí ì lè rest síbẹ̀. Àwọn àrí ẹ̀yìn àgbàfà kẹ́ kóra jọ pé kí la fẹ́ ṣe nígbà jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yìí náà ń jẹ̀jẹ̀kújẹ ń bẹ̀ pé kí la fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó Mẹ́kà yìí. Ẹni Mẹ́kà ń dá lọ́rùn lọ́pọ̀ bí omi yìí. Kẹ́ wá tẹkọ̀ létí, kẹ́ ṣe mítìn, kẹ́ yẹ àwọn sakosako kí wọ́n lọ fèsì ìjọba Saudi, kẹ́ yẹ àwọn sakosako kí wọ́n fèsì ìjọba Nàìjíríà. Ẹfẹ̀ tẹ́lẹ̀ ń palàpalàpà. Tá a bá ní gbogbo nǹkan wọ́n, gbogbo nǹkan wọ́n, ṣé bí nǹkan ṣe wọ́n ni owó Mẹ́kà ṣe rẹ́ẹ̀sì lọ́sọ̀kè tó ní?
Owó ngẹ́dà. Owó dà. Dèdè kan wá ń pè mí, bàbá òní òdodo sẹ́rù sẹ̀rí akọ̀tún báyìí ni èmi ẹbí mi ọ̀daràn rí àìsẹ́ ní ọ̀ràn. Àfà béèrè mi nùlù tí wọ́n ti bí mi, ìlú Ìkirè máa ń sọ wá wí tí ò ṣẹlẹ̀ sí mi rí, kò sì ní ṣẹlẹ̀. Àlùbáríkọ ọlá àfà mi, ọlá ìyá tó bí mi, àfẹn tó bá fẹ́ parẹ́ ló kù. Nígbà tí mi ní ṣẹ́júra mi lọ, mi lé nǹkan kan, mi wá nǹkan kan kiri. Ọba tó ní mí tìka rẹ̀ fún àánú gbà mí jojúmọ́. Ó dẹ̀ kó àwọn alálùbáríkọ olóríire tì mí lọ́ba tán. Ó kó lóríire tì mí nínú Islam tí ń jẹ́ mùsùlùmí, ó kó lóríire tì mí tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì. Ọba tó ní mí ò fi mí lẹ̀ fárídàn. Afalamu akun abudan shakura. Afalamu akun abudan shakura. Ètò ìyá lọ́dún Islam pọ̀. Ànábì ní nífẹ̀ẹ́ ara rẹ, nífẹ̀ẹ́ ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ kò lá o. Ìbá jẹ́ Kìrìsìtẹ́nì, ìbá jẹ́ oníṣẹ̀ṣe, ọ̀rọ̀ ọ̀fẹ́ ọ̀tọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀. Ó ti dàrú mọ́ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lọ́wọ́. Ó ti dàrú, ó ti dàrú. Ẹ sọ fún mi náà, àwọn tí wọ́n ṣe mùsùlùmí tí wà nù ẹbí ọ̀sálàmù àmà, tí wà nù ọ̀sálàmù àmà inú ẹbí rẹ̀, èwo lẹgbẹ́ pàdébí dojú ìjà kọ inú wọn? Èwo ló ń sẹ́lámù sàrà ló dojú ìjà kọ? Èwo ló dojú ìjà kọ? Ẹ pèpè ṣọ̀kan, kẹ́ ẹ pariwo fẹ́, kẹ́ ẹ wo kí ni àwọn tí mú Ìsìlámù lò sábà pa ń lò ní. Kí ni sọ ọ̀pọ̀lọpọ̀ àfáàdó oníbàjẹ́, àbòsí, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, rìkísí, ìbára ẹni ló kọjá àti ìwà àbàjẹ́ direct? Kí ló bí, kí ló dá lẹ́nu Islam? Ẹ ṣàtúnṣe lórí ìyẹn kẹ sẹ̀ríà kẹ sẹ̀ríà court. Tí ìjọba bá kọwọ́ bọ àárín ìwọ àtìyàwó rẹ, sọ́ọ̀mọ̀ pọ̀ sẹ́wọ̀n ni sọ́ọ̀ dá síyàwó ẹ, ìwọ àfa àgẹ̀mọ̀ bí ọ. Tí ìjọba bá kọwọ́ bọ àárín ìwọ àtọ́mọ ẹ, sọ́ọ̀mọ̀ pọ̀ ọ́ sẹ́wọ̀n, sẹ̀ríà court ẹ̀ ń pariwo, sọ́ọ̀ dá sọ́mọ ẹ. Láàrin àwọn ẹbí ẹ so good, ẹbí ra yín léèrè. Láàrin àwọn ọmọ kéwòn ẹ so good.
Ask yourself, bí rẹ léèrè. Bí rẹ léèrè. Bí rẹ léèrè kò fúnra ẹ lésì. Ẹ mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tẹ́ ẹ ti fi agídí àti kànrẹ́nú àti ìwà fẹ́nu tẹ́ ẹ ti fi bàjẹ́ ní Islam. Alùsùnà alùsùnà, ẹ mọ iye tẹ́ ẹ ti pín sí nìsín. Kí ló mú yín pín? Ṣé Kùránì yàtọ̀ ni? Sẹ́díìsì yàtọ̀ ni? Kò sí tóbi tó kọjá ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, rìkísí, ìwà àbàjẹ́, àìgbọ́ra ẹni yé. Sẹ́yìn lẹ́dà sẹ́yìn ọkọ̀ túlẹ̀ tẹ̀blígì ńkọ́, dínìdínì mi ńkọ́, on behalf of Islam. Eh? Àwọn tá a nídìí àtúnṣe rẹ̀ pọ̀ ní Islam. Kọ́nà ọjọ́ kó tún ẹnì kọ̀ọ̀kan wá sí, kọ́nà wọn sábọ̀mọ́ ẹnì kọ̀ọ̀kan, kọ́nà wọn dẹ̀ gbé ìbẹ̀rù rẹ̀ sí wa lẹ́mìí, kí mọ́ni wọ́n dẹ̀ máa lékún. Gbogbo ẹ̀tẹ́ pariwo sẹ̀rí àkọsí bá ṣẹlẹ̀, kọ̀ọ̀sẹ́ tó lè gbọ́ mọ́ ṣẹlẹ̀. Àwọn tẹ̀ fi ń wí yẹn gẹ́gẹ́, ṣé bí Islam ṣe kọ́ wa nu? Ṣé bí sẹ̀rí ṣe kọ́ wa nu? Ṣé bí Kùránì ṣe làálẹ̀ nu? Kọ́líbùlì àwa, kí ni sẹ̀rí àsọ pa kọ́líbùlì àwa, ẹ̀mí ìfẹ́ nu? Kọ́líbùlì àwa, kí ni Alukurani sọ pa ẹ̀? Innal àwa làwọn wàlẹ̀ àwa ni bí àìní wà sẹ̀rí òkúlà àwa sẹ̀rí wà wà ni. Àwa ń wíru ẹ̀ wíru. Owó Mẹ́ka di 10 million, 8.5 million, 10 million. Pa fẹ́ lọ sí ìbára, fẹ́ lọ jọ́sìn fọlọ́hún, mílíọ̀nù 10. Gbogbo ẹ̀yin àgbààgbà ní Islam, even ẹ̀yin elétò ájì, ẹ̀yin náà foríkorí kẹ́ lọ báwọn ìjọba sọ ní pé owó yìí ti pọ̀ jù, owó yìí pọ̀. Kẹ́ lọ bájọba Nàìjíríà pé owó yìí pọ̀. Ẹ̀ tó jẹ́ chairman Amirul Hajj Trust of Nigeria, kẹ́ lọ bá kó lọ gbọ́nà Saudi báwọn Nàìjíríà mi ń ké ẹ̀ ṣe yẹ bámúbámú mọ yó. Èmi ọmọ pé bí ń pọ́ mẹ́lòmíì lẹ́ ń ṣe. Ẹnìkan ní ẹ máa ròyìn wèrè àràbá tí mo ṣe ti di 15. Kí ni yóò ń kú wa? Ṣé yìí ń sọ ọ́ dẹ́mu àlùjẹ́ nà ni? Àràbá tí mo ti ṣe ó ti dọ́gọ́, ó ti dogún, ó ti dọ́gbọ̀n báyìí. Ṣé yìí ń sọ ọ́ dẹ́mu àlùjẹ́ nà? Kí lè ń bá a ká? Àràbá mi dogún, ẹ mọ̀ pé ń múra yìí di 15. Kí ni yìí ń kú wa? Kò sọ ẹ́ dọ́mọ àlìjẹ́ náà. Jẹ́ sòtọ́ ọ̀rọ̀ fún ẹ, kò sọ ẹ́ dọ́mọ àlìjẹ́ náà. Àbí tó bá bẹ lóun kó kú Mẹ́kà ló kù, kó kú Mẹ́kà, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ ó clean, lọ́ba parí ayé ẹ̀ sí Mẹ́kà tiẹ̀, ẹ̀wọ̀n gbé ọjà dé pé dìde pọ́ máa àlìjẹ́ náà ni ọ́. Ẹ ẹ̀ tó ọmọ làkejì mẹ́tí. Bí ẹ bá fẹ́ sun ní ẹlòmíì ní yẹ̀rú ọmọ gbà á kọ́ mọ́ bàbúrú sẹ́kílì ọ̀tọ́ mọ́. Tí ẹ bá pàdé yín lọ́nà ìgbà mi, ẹ̀rú ọmọ gbà á pé burúkú làmọ̀ ti bẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà nínú salam, ẹ̀sìn tó kó tó níta lójó mọ́ra, ẹ̀sìn tó kó tẹrú tọmọ mọ́ra, ẹ̀dẹ̀ sọ́ di ẹ̀sìn ẹrú. Ẹ̀sìn tí ò fara ní ọmọlàkejì, ẹ̀dẹ̀ sọ́ di ẹ̀sìn payà kọ́lọ́ mọ́ pẹ̀lú kọ̀ọ̀kan wa láyà. Torí náà ìjọba Nàìjíríà, Gbogbo àwọn tí wọ́n ń pariwo sẹ̀ríà court, ẹni kún ọ lọ ṣàtúnṣe ilé wọn náà. Ó kálukú wọn lọ ṣàtúnṣe ọ̀dẹ rẹ̀, ó kálukú wọn lọ ṣàtúnṣe agboolé ẹ̀, kó kálukú wọn wá lọ ṣàtúnṣe ìlú ẹ̀. Nígbà náà àmọ́ kí ni tọ́kàn. Subhana rabbika.